Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adédìpẹ̀ ní ti ká lára. Ẹ ṣeun lọ́jọ́ nígboro ràkúrẹ́ lé. Ọjọ́ lọ́jọ́ yẹn. Omi tìtì.
Omi tìtì.
Omi tìtì.
Omi tìtì.
Ó jìjì.
Ó jìjì.
Ó wá jìjìjì.
Ó jìjìjì.
Ìlú mi tìtì.
Ó jìjìjì.
Ó ṣe kúfí kò ṣe kọ́fì. Ìlú mi tìtì lọ́jọ́ ọjọ́ yẹn. Senior Advocate of Nigeria. Barrister lawyer lákọ́
níwájú adájọ́.
Ẹ ṣeun ọjọ́, ẹ ṣé mo dúpẹ́. Lọ́jọ́ lọ́jọ́ yẹn. Lọ́jọ́ lọ́jọ́
yẹn lọ.
Ìgboro rà kúrẹ́. Òun nìkan ṣoṣo. Ó gba gómìnà mẹ́fà sọ́dọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Bẹ̀rẹ̀ lórí gómìnà Wike. Pẹ̀lú gómìnà wa Akérédolú. Pẹ̀lú gómìnà Mímíkò. Pẹ̀lú gómìnà Èkìtì Kété. Pẹ̀lú gómìnà South East pátápátá. Sun. Ẹ̀dá tó bá lẹ́jọ́ tó bá fẹ́ bá lọ́yà kó lọ rí David pẹ̀lú
Barrister lọ́yà rere níwájú adájọ́.
akọni
Aṣẹjọ́ ẹ fún ẹ létòlétò ṣó ń gbọ́. Ìparí ẹjọ́ wẹ́wẹ́ láàrẹ̀ o.
Sun. Dédé Sun. Dédé Original.
Sun.
Sun. Adédìpẹ̀.
Sun.
Original.
Sun.
Lódìdówódówó.
Sun.
Adédìpẹ̀.
Sun.
Bàbá ní ti yẹ.
Sun.
Ọmọ wọn làkúrẹ́.
Sun.
Olóyè mẹ́kùn.
Sun.
Ọmọ àfidálẹ̀. Gbogbo ẹrù parí.
Sun.
Àkúrẹ́ lómi méjì.
Sun.
Ó méjèèjì lọ́la.
Sun.
Aláṣẹ dirí dirí.
Sun.
Aláwọ̀ mi ọ̀hún bọ̀.
Sun.
Nílé ọlọ́lá.
Sun.
Ọmọ Fáradé dìpẹ̀.
Sun.
Ó tún gbélé.
Sun.
Senior Advocate of Nigeria.
Sun. Sun. Sun.
Lọ́nà Ire tèmi ti yẹ.
Sun. Sun.
Sun.
Eba sun.
Àfijù lọ́yà tí gbà lọ́yà síṣẹ́.
Sun. Sun.
Àfijù lọ́yà tí gbà lọ́yà síṣẹ́.
Sun. Sun.
Sun.
Sun.
Ọjọ́ lọ́jọ́ yẹn ó ṣe kìíní kan tó ya gbogbo wọn lẹ́nu.
Lẹ́nu.
Lójú agbo. Rolls Royce kan bẹ níwájú. Mo rò pé ìyẹn ló ti rà lákọ́kọ́. Rolls Royce kan tún wá tẹ̀lé. Àṣebí àṣebí ìyẹn ló fúnra rẹ̀ wà. Àṣẹ the latest one. Wọ́n wá gbé yẹn jáde. Àwọn akọrin máa lọ mọ́tò, máa lọ Rolls, máa lọ mọ́tò lórí Rolls Royce. Ọjọ́ lọ́jọ́ yẹn sá. Gbogbo wọn lanú lẹ̀ bí màlúù pé mángòrò ojú máa lè jẹ́ ìdájọ́ onílé kémi náà ra tèmi. Adédìpẹ̀ àfijù lọ́yà tí gba lọ́yà síṣẹ́. Àjànàkú tí mi
Gbó kìjikìji.
Ìran bàbá rẹ̀ ló làkúrẹ́.
Ìran bàbá rẹ̀ ló làkúrẹ́. Ìwọ máa rìn, kó máa rìn, kó máa yan. Ìran bàbá rẹ̀ ló làkúrẹ́.
Senior Advocate of
Nàìjíríà.
Ìrèdílé
Ire ni lóde.
Elégédé jayé orí yẹ.
Nínú oko ó balẹ̀ lọ rẹpẹtẹ. Ilá ìrókò rẹ̀ ọba ní nílẹ̀ ẹ̀gàn. Ìpín inú kòkó tó fi mọ́ tinú ẹ̀gàn. Wọn ò láfiwé ẹ̀rọ rẹ̀. Gbogbo àgìrì gbogbo ara ló fi ṣòwò. Ìpẹ́ bá mi kàn ohun gbogbo níṣẹ́pẹ́.
Fi tọrẹ fúnra ládé. Ọjọ́ gbogbo Rárá.
bí ọdún.
Psalm 23 ló bẹnu ẹ̀ pẹ̀lú Psalm 21. Okay now. Má padà wá gbà tí bá lọ sílé. Kò ní tán bẹ̀. Jésù ò ní jẹ́ kó tán.
Amen.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
Ayé jíjẹ ni.
Ẹni dòdò máa kó fún ní sàpáta.
Kókó sí ṣáláńgá kò rẹ́ni kan ní.
Èyí yóò wá wí láyé.
Tolúwa láṣẹ. Èyí yóò wá wí.
Láyé. Tolúwa láṣẹ o. One with God is a majority.
Ìpín àìṣẹ́ o, ìyọba lárúkọ.
Bàbá ló ń bọ̀ o.
Bàbá ló ń bọ̀.
Bàbá ló ń bọ̀. Àbí Balógun dòdò dá wà. Bàbá ló ń bọ̀ o.
Bàbá ló ń bọ̀. Bàbá ló ń bọ̀. Àlí Balógun.
Ó dé, ó dé, ó dé, ó tún gbèdé, ó dé.
Ọmọ kúlúbẹ́. Ọmọ kúlúbẹ́. Ọmọ kúlúbẹ́. Ọmọ kúlúbẹ́.
Àlí Balógun ṣá máa wò wọ́n o. Aṣàkókò pẹ̀lú ẹ̀
Yóò bẹ́ẹ̀.
Àní tójú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Kó máa wà ìdá Àlí.
Sí ẹ o. Sọba wà ìdá sí ẹ o.
Sọ́ọ̀n wàá gbẹ̀yìn yọ
Sí wọn o. Tó bá gbẹ̀yìn yọ sí wọn o. Kó má má jọ̀rọ̀ ìyanu fún wọn o.
Pàdí rẹ ní pàdí rẹ o, Raymond Dokpesi Senior.
Pàdí rẹ o.
Ojú ti bá kọ́nà kó má jẹ́ rí. Ibẹ̀ bá ti ríran lẹ́ o. Ẹ bèrè ràlí mi ọ̀rẹ́ Balógun
Ló dá wà.
Mo máa lè ṣe báyìí dọ́là torí tó pẹ́ sí.
Mo máa lè ṣe.
Mo kúkú lè ṣe báyìí dọ́là o. Bàbá rí ẹ lóde wọn sì máa wú kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Kí ló fi ṣe wọ́n tán fi náà ní kí ẹ mọ̀ o? Àìtó ẹ, àìtó ẹ lómi ṣe wọ́n o. Àmọ̀rẹ́ bàbá rẹ̀ ní tèmi o.
Ọmọ tó bá fẹ́.
Ọmọ tó bá fẹ́ Àdìbàlógún. Kí ló fi ṣe wọ́n ládùúgbò yìí kan sọ? Tó fi mí
Pèrí tó fi mí pèrí ẹ̀là ìjà o.
Ẹni pé rògbò rán lọ tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.